Adésínà Adékọ̀yà.
Kí ni tó gbé yín dé báyìí?
Ọlọ́pàá wa mú mi lé ní.
Níbo làdúgbò yín?
Odògbolú.
Kí ló ṣe tọ́lọ́pàá ìbá mú ẹni?
Mo ò ṣe nǹkan kan.
Ó ṣe nǹkan kan, ọlọ́pàá dẹ̀ kọ́ wa mú ẹni?
Màá ṣàlàyé fún yín.
Ní ṣókí.
Ní òru Sunday, mo kàn déédéé gbọ́ ariwo olè, olè, olè. Ṣó ti yé yín? So olè, olè tí wọ́n mọ̀ pé à olè láàrin ibi tá à ń gbé, pé kí ló dé? So wùrùwùrù yẹn lèmi gbọ́. Ọdún wọn wá sí yàrá tèmi, but later mo wá gbọ́ tó ń kọlẹ̀kùn gàgàgàgàgà Odògbolú.
Odògbolú náà lẹ́yìn náà wà?
Bẹ́ẹ̀ ni.
Kí náà mú yín fún? Kí ló gbé yín débi?
So bí mo ṣe ṣílẹ̀kùn, mo kó sọ́wọ́.
Àní kí ni wọ́n mú yín fún? Kí ló gbé yín débi?
Wọ́n mú mi pé bóyá mo ṣe ẹgbẹ́ òkùnkùn.
Ọmọ ọlọ́pàá lọ́wọ́, ìdí tó fi lọ́ọ̀kù ọmọ ọlọ́pàá lọ́wọ́ ìlú fẹ́ ṣàlàyé.
Ó yá.
So bí mo ṣe bọ́ta, mo kó sọ́wọ́ ọ̀gá ọlọ́pàá yẹn, but mi ì mọ̀ pé ọ̀gá ọlọ́pàá ni wọ́n torí wọn ò wọṣọ. Ṣe mọ̀ pé èèyàn mi lè wọ mọ́fìtì kó claim ọlọ́pàá? So ibi tí mo tún wò pé à olè, olè, tẹ́mi gbọ́ pé à olè, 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 kí ló ṣẹlẹ̀? Olè, olè, kí ló ṣẹlẹ̀? Pé à ta lẹ́ni yìí? So ibẹ̀ ni mo ti ráwọn tó kù wọn. So ìbọn tó wà lọ́wọ́ wọn, àwọn lọ́wọ́ kọ́ súnmọ́ mi, ìbọn tó wà lọ́wọ́ wọn lèmi ò pa ṣẹ́ni fẹ́ yìnbọn fún mi ni tí mo ṣe nǹkan kan, olè, olè. Ìgbà tí Wọn identify wọn tí tètè dé, àwọn lọ́wọ́ kọ́ wọlé kó tó di pé àwọn tó kù wọn dé.
Identify rẹ̀ pé ọlọ́pàá lòun.
So kì í ṣe pé bóyá mo ṣe nǹkan.
Olóògbé olè olè.
Bẹ́ẹ̀ni.
Nínú yàrá.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí wọ́n wá mú yẹn, kí náà fi kàn ṣé wọ́n ní pé olè sá wọnú ilé ẹ̀ ní àbí wọ́n fura sí pé wọ̀gán lólè?
Gbà tí èmi máa bọ́ta, ìyàwó ẹni tó ń pariwo olè lélẹ̀.
Ìyàwó ẹni tó ń pariwo olè lélẹ̀.
Ẹni tó wọ aṣọ blue.
Ìyẹn number third wọn.
Ẹ ló ń pariwo olè. Mo rò pé olè, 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 ẹ gbà wá, olè, olè, ẹ gbà wá. Mo rò pé olè láàrin àdúgbò, pé kí ló dé lèmi ṣe bọ́ta. Normal normal tí bá bọ́ta, mo ní.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Mo ń ta slippers ni.
Ní slippers o?
Àwọn slippers, fancy slippers yẹn.
Àfáà ni?
Mi ń ṣàfà, mi ń ṣe babaláwo.
Kí ni tó wà lórí yín?
Làpálàpá ni.
No, èyí tó wà tó sí báyìí.
Bẹ́rẹ̀ leléyìí náà.
Ah, gbogbo ibi tó ti là nǹkan mọ́ mi lórí ni, ó ṣẹ̀ ń san ni.
Ta ló là nǹkan mọ́ yín lórí? Ẹja ẹja?
Àwọn ọlọ́pàá náà ni.
Níjọ́ náà àbí?
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe wá rí i, kí lẹ rò kó fà á tẹ́ fi bára yín bì?
Ah, ìwà àìgbọràn ló fà á.
Àìgbọràn síta ni?
Because tó bá ké mo ò ṣílẹ̀kùn yàrá mi, mo ò ní kó sí wọn lọ́wọ́ dípò pé màá máa dípò pé mo ń bọ́lọ́pàá ní issue.
Kẹ́ tó lè bá ọlọ́pàá fa lọ ìbọn, kẹ́ tó lè lọ́ bọ̀ ọlọ́pàá lọ́wọ́, ẹ̀yin láyé ta ni?
Mi ì mọ̀ pa ọlọ́pàá ni wọ́n, wọn ò wọṣọ ọlọ́pàá, àti pé ojú oorun mo ti jí. Àwọn náà sọ lẹ́ẹ̀kan yẹn pé ìwòwò ni mo wà, ìwòwò ni mo wà. Àṣẹ àwọn ló fún mi láṣọ inú, àwọn ló bá mi máṣọ nù yàrá.
Ta ló bá aṣọ Ta ló ya mọ́ yín lọ́rùn báyìí?
Ọgọ aṣọ mi ni. Àwọn náà lọ yá.
Ta ló yọ ẹ? Ta ló ya aṣọ mọ́ yín lọ́rùn?
Ọ̀gá ọlọ́pàá kan náà ló yá mọ́ mi lọ́rùn.
Ṣé lẹ́yìn tí wọ́n bá yín máyọ̀ tán ló fà faṣọ ya yín mọ́ yín lọ́rùn?
Lẹ́yìn tá a dé station ní Ṣàgámù lọ ya aṣọ mọ́ mi lọ́rùn.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Adésínà Adékọ̀yà.
Bó ṣe á rí i, kí ni regret yín?
Ah, kíjọba kọ̀ síjú àánú wò wá náà ni, kọ́ síjú àánú wò mí, torí pé èmi fúnra mi, ah.
Ta ló fẹ́ kó dárúkọ yín náà? Ta ló
Èmi gan, èmi fúnra mi ṣá, ó yọ́ lọ́hùn.